I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Sorry.
Ṣé máa rí fọ́tò yìí bàbá? Ṣé ń yà wá yìí?
Ẹ máa rí lórí Celestial Power Television.
Hallelujah.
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 Can we commence the program?
Yes, sir.
Are you sure?
Yes, sir.
Put your phones in your pocket. Mímọ́. Ògo ni fún Ọlọ́run mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Orin ta fẹ́ kọ, mo fẹ́ ká kọ́ with all seriousness. Torí àdúrà ni. Bí ìgbàgbọ́ wa bá pọ̀ pàápàá, a lè kọ́ kadì hallelujah méje kadì tó wọlé. Ẹ jẹ́ ká kọ́ with. Ògo ni fún Ọlọ́run mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí
ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Bàbá wa tí
bẹ
Kíní kan mo fẹ́ kẹ́ mọ̀, ẹ̀yin la wá wò lónìí. Yorùbá dẹ̀ sọ pé ọmọ àlè lẹni tó bá ń wò tó tún ń wòran.
A ó dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ara ẹ wípé ọjọ́ òní yìí wọn ní it's quite unfortunate. Ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan fún lágbájá. Olúwo ṣe tiẹ̀ bẹ́ẹ̀, kò ṣe tẹnikẹ́ni wa bẹ́ẹ̀. A tún dá ọjọ́, Olúwa tún kà ẹ́ yẹ. O sì nílé ìwòsàn kó máa sọ pé jẹ́ bá mi gbé sí fídíò kí n máa wo nǹkan tó ń ṣe lọ́hùn. Lẹ́yìn tó bá dúpẹ́ yẹn tán, ó wàá fi stanza 1 orin yẹn ó fi gbàdúrà. Nítorí tí mo dúpẹ́ Olúwa lónìí, ojúmọ́jọ́ ó tì mí. A sọ pé ibikíbi tí disciple 12 bá wà, Sátánì kan máa wà níbẹ̀. Má ṣe mí ní Sátánì, ojúmọ́jọ́ ó tì mí lónìí. Láàrin ẹgbẹ́ ni mo wà yìí, láàrin àwùjọ ni mo wà yìí. Bàbá, mo bẹ̀ ọ́, ojúmọ́jọ́ ó tì mí. Àdúrà. Jésù Kristi
Ọlọ́run ọba tí ọpẹ́ àti ìyìn tọ́ sí, ọba àwọn ọba lórí ìrìn àjò yìí, Ọlọ́run aláàyè àkàkórè náà lábẹ́ ọba tó bá tí ó ṣe.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Torí pé àkókò àdúrà gbà, Jésù ló máa ń gbàdúrà fún wa. Ẹ jẹ́ ká lọ sínú àdúrà Olúwa, àdúrà Olúwa.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run.
Bàbá, bàbá, kí ìjọba
Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sí ìdánwò, gbà wá lọ́wọ́ Bílísì, torí ìjọba ní tìrẹ, agbára
ní tìrẹ, ògo ní tìrẹ, láéláé. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àlejò wa, ẹ má bínú sí wa, ẹ wọlé. Mọ́mí, ẹ wọlé. Ẹ wọlé màmá. Àbí kí lẹ wí màmá? Ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Ní orúkọ ńlá ti Jésù Kristi ní a gbàdúrà. A mú àdúrà sókè. A ó bèrè ẹ̀mí mímọ́. Bí a bá péjọpọ̀, bí ẹ̀mí mímọ́ bá sí ń bẹ̀, Ọlọ́run ò sí ń bẹ̀. Ó ní arákùnrin, arábìnrin, ìjọ ti gba ẹ̀mí mímọ́ bí? Láìsí ẹ̀mí, òfo. Ò bá wọṣọ gẹ̀rẹ̀jẹ̀, ò bá gba gbogbo oyè kó tún ju ti pásítọ̀ lọ. Láìsí ẹ̀mí mímọ́, ò bá ní gbogbo owó ayé yìí, kó jẹ́ mọ́tò ẹ kó dájú ti Trump lọ. Òfo ni onítọ̀hún lójú Ọlọ́run, kì í ṣe lójú ènìyàn o.
Olúwa dẹ̀ máa tẹ́ káàkiri ni. Àwa gbọ́n àdúrà sókè. Ọba olùfúnni ní ẹ̀mí mímọ́ o, fún mi ní ẹ̀mí rẹ. Àdúrà.
Jehovah Jésù Kristi. Michael mímọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Olúwa, mo ké pè ọ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Olúwa, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó wọnú ayé mi. Ọlọ́run, jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó gbàkóso. Mo bẹ̀bẹ̀ fún ẹ̀mí mímọ́ rẹ o. Ọlọ́run ọ̀run, Olúwa, kí ẹ̀mí mímọ́ rẹ kó ní orúkọ Jésù. Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó ní ayé mi.
Ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Jehovah, Jésù Kristi, Michael Mímọ́, olóore ọ̀fẹ́ jùlọ, ògo ni fún orúkọ yín. Nítorí ká dá ọjọ́ ẹjọ́ pé ìgbàsìkò ìṣẹ̀lẹ̀ ibi tí kọjú ayẹyẹ ẹ̀ ò jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa lórí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ gbogbo. Arúgbó pé ìkankan ẹ ò jẹ́ kó yọ sọnù. Ìyá fẹ̀mí ẹnikẹ́ni ṣàwátì láàárín wọn. Bàbá olórí ọ̀fẹ́, gba ọpẹ́ wa, gba ìyìn wa, súre fún wọn. Eré ìje náà bẹ̀rẹ̀, Ẹ̀mí Mímọ́ gbàràdà, gbàṣàkóso, bá wa ṣe é. Ipa agbára Sátánì kó ṣègbé, gbogbo ọlá àti ẹwà kó di mímọ̀, ní ìkó jẹ́ torúkọ yín, Jésù Olúwa wa.
Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Mother Celestial Adékọ̀yà, wọ́n wà láàrin wa níbí. Kí n tó orúkọ tèmi, orúkọ registrar wa, àwọn ni wọ́n ti ń mi ò fẹ́ lo language yẹn, but àwọn ni wọ́n ti ń tọ́ wọn sọ́nà láti bàtà tí wọ́n ti ṣàtọ́kùn fún wa láti bàtà tí bẹ̀rẹ̀ ká tó wọlé. Àwọn ni bàbá wa Superior Evangelist Wálé Adéwálé. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Hallelujah. Ẹ bá bínú, èmi tí mo bá yín sọ̀rọ̀ ní ọmọ yín kan náà, Prophet Venerable Super Evangelist Adéwà fún. Ẹ ṣe gbèrè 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 ẹ̀hẹ́. Hallelujah. Ṣé ẹni tí mo dárúkọ mi ni wọ́n fi bọ́ọ̀lù sí àwọn akọrin, wọ́n ti mọ̀ pé ara wọn ni mí. Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ fi bọ́ọ̀lù sí. Hallelujah. Yorùbá sọ pé igi kan kì í dágbó ṣe, wọ́n sì máa korúkọ àwọn tó kù. Ẹ má bínú, ẹ jẹ́ korúkọ àwọn lecturers wọn náà. Ní Ìkòròdú níbí, a ní àwọn bàbá wa Venerable Supreme Evangelist Rabiu, wọ́n wà láàrin wọn. Ìlú wọn. Ẹ ti dé wọn rí yìí. Níbí náà, a tún ní àwọn bàbá wa èyí tó ṣe Assistant Venerable Superior Evangelist Ọ̀ṣọ́nùbí tí a wà ní Ìkòròdú. Ẹni tó wà pẹ̀lú mi níbí tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti wá lọ di ìdímù, wọ́n di ìdímù mú. Ẹ wo bó ṣe sọ Yorùbá yẹn, wọ́n di ìdímù mú. Nígbà tó dẹ̀ ti wà ní ìdímù, ìdímù bẹ̀rẹ̀ sí ní fi ìdí kalẹ̀ dáadáa. Àwọn ni bàbá wa, wọ́n ti di assistant venerable. Wọ́n kàn kọ́ ní ìdára wọn gẹ́gẹ́ bí prophet Wálé Ṣólọ́tán. Ẹ ní bínú sí mi, bàbá wa tó wà ní Ìlàjẹ, orúkọ wọn máa ń sápá mi lórí lẹ́kọ̀ọ̀kan. Hallelujah. A mọ̀ pé tá a bá fẹ́ pe Yorùbá, àkókò pè ní Yorùbá. Èwo ni ká máa fi òyìnbó pe Yorùbá? Àwọn orúkọ wọn jẹ́ Superior Evangelist Máàkù. Máàkù. Ẹ fi kú yẹn sí. Ẹ pàtẹ́wọ́ fún wa dáadáa. Tó bá fẹ́ lọ sí school ní area Ìlàjẹ, Ṣómólú, Bàrígà, àwọn wà bẹ́ẹ̀. Àwọn bàbá wa wọ́n sì tọ̀ wọ́n lẹ́yìn bẹ́ẹ̀. Àbí wọ́n tò wọ́n ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀. Also, láàrin wa bí a rí àwọn alumni tí wọ́n ti kọjá nílé ẹ̀kọ́ yìí dáadáa. Àwọn alumni tí wọ́n ti kọjá, àwọn tí wọ́n lè jẹ́ theological erudites, I will use that term. Àwọn bàbá tó lè mọ yìí tó tiẹ̀ ń lò sí, tòró sọ fún mi àkọ́kọ́ òun tiẹ̀ níta ìfowópamọ́ ọmọ yìí. Àwọn ni tẹ́bá ti gbọ́ Paul Yusuf, àwọn ẹ ṣẹ̀ṣẹ̀ rí lónìí yìí. Ẹ jẹ́ ẹ bá mi yọjú sí wọn. Theological erudite. Bàbá Paul Yusuf ni ṣe àti mọ̀ wọ́n báyìí? Hallelujah. A máa bínú o. Ọmọ Ìlàjẹ àbí ìkàlẹ̀ tó bá wà bí, mo fẹ́ introduce tiwantiwa fún yín. Ìkan náà wọn ọmọ ẹ̀wà náà ni, ṣùgbọ́n wọ́n ti jẹ́ ògbóǹtarìgì nínú àwọn olùṣọ́ àgùntàn Ìkòròdú. He is a prophet. And ẹ bá ń gbọ́ Celestial Half Hour, àwọn ni Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti gbé kalẹ̀. Àwọn ni bàbá wa Assistant Venerable Superintendent Ayọ̀ Akíngbùgbé.
Hallelujah.
Àwọn ọmọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ wò dáadáa kí má bàa ba ẹ̀hẹ́. Àwọn bàbá wa kan wà láàrin wa, màá pè wọ́n, máa gbé wọn dìde kúrò níbi tí wọ́n wà. Tí bá ní mo rántí full name wọn, irọ́ ni mo pa. Ṣùgbọ́n nickname ta fi ń pè wọ́n, Ní Òkè Dágájòkè, ẹ Venerable Superior Evangelist, orúkọ wọn Òkè Jágòkè. Ẹ ti gbọ́, Venerable Superior Evangelist orúkọ wọn, wọ́n á máa pè fún wọn, á sì tọ́ba ti dẹ́gbẹ̀ẹ́ mi, Òkè Gájòkè, orúkọ parish wọn yẹn. Ẹ má bọ̀ sẹ̀kẹ́ dárúkọ yẹn fún mi. Àbúrò mi kan tún wà tó ń jọ wá, hallelujah. Ẹ orúkọ wọn jẹ́ Superior Evangelist. Orúkọ Venerable Superior Evangelist.
Ọlọ́run Tọ́ba Johnson.
Ọlọ́run Tọ́ba Johnson, àbí? Ẹ bá gbàdá fún ọlẹ́kan sí. Ẹ bá gbàdá sà. Ìbí làyè yìí. A sì máa gbé àwọn ẹgbẹ́ ńlá wá fún yín kẹ́ máa donate fún wa. Ọlọ́run ti pèsè ilẹ̀ fún wa. A dẹ̀ láti bẹ̀rẹ̀ ilẹ̀ kíkọ́ yẹn lọ́dún yìí. Àbí bàbá mi, ògo ìfọ́nà lókè ọ̀run. Bàbá wa, mo sọ pé àbúrò mi àbàbá wa náà ni olùṣàgùtàn lọ́wọ́ náà. Hallelujah somebody. Last time tí mo mọ̀ was a superior evangelist, but ń sìn ṣe mọ̀ pé everything change every day, every second. Olúwa gbẹ̀mí ga, ẹ máa bọ̀. Àbí Olúwa gbẹ̀mí ga kọ́? Ẹ pàtẹ́wọ́ fún wọn. Hallelujah. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ ni àwọn bàbá kan wọ́n wọlé. Ṣùgbọ́n mi ò ní fi ojú fo ọmọ mi kan. Ìkan náà àwọn ọmọ tí wọ́n ṣe takuntakun tí a kọ́ jáde níbí, níbikíbi tó bá wà, mo ní confidence pé ọ̀rọ̀ máa bọ́ lulẹ̀ ńbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe wá lónìí, owó anáwó fún wa ni. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Wálé, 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 máa bọ̀, ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹni tẹ́ ìjọ wá, ẹ jẹ́ káwọn náà máa bọ̀. Orúkọ wọn fò mí lọ́kàn, ẹ jẹ́ kó máa bọ̀ á fún wọn lórí ọ̀fẹ́. Bó ti jẹ́ kó máa wọ aṣọ ìlú. Ẹ má bọ̀ sà, God bless you sir. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ ní àwọn bàbá wa kan wọlé, ẹ mọ̀ pé orí ò lè kó gbogbo orúkọ sáká, ẹ má bínú. Àgbàlódé onímọ̀tò ṣe mí jẹ́jẹ́, ẹ má bínú. Ẹ bàbá wa, ẹ̀yin ni mò ń pè, ẹ káàbọ̀ sáà ni wa sà, ẹ má bọ̀. Ibi ni ààyè yín, ẹ wá jókòó síbí, ẹni bá ti débi ẹ sọ orúkọ yín fún wa. Mo mọ̀ pé kò gbọdọ̀ kéré ju Venerable Superior lọ.
Venerable Superior ṣẹlẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún wọn, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Tó bá tún kù, àwọn àfi tó wa létí. Ẹ ṣé púpọ̀.
Ẹ̀dá kì í ṣe ìkà fún yín. Hallelujah. Láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ institute, bàbá kan sọ kínní kan, àwọn tó ń kó wa jẹ níbì kan, wọ́n ní ikú làwọn tó máa ń jẹ ẹbọ, àwọn aláṣẹ ló ń pè bẹ́ẹ̀. Hallelujah. Ìwọ tó wà ní tó wá ń jẹ wá lọ́wọ́ ẹ̀ sókè. Àwọn èèyàn mi tí mo kó wá wọ̀n ní lọ nínú òkun lọ́wọ́ ẹ̀ sókè. Gbogbo yín ní ìgbọ́ o. Gbogbo ayé, gbogbo yín jẹ fún àwọn èèyàn yín. Hallelujah. Hallelujah. Oúnjẹ high table yìí ibo ló wà? Ẹ́ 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 ó ti wà ní church. Ó wà ní kúlà yín. Hallelujah. Hallelujah. Ní Ìdímù, láti ayébáyé tá a bá ṣe graduation tán, àwọn high table yìí a máa kó wọn síbi kan, a máa entertain wọn. Ní Ìlàjẹ, tá a bá ṣe graduation tán, àwọn high table yìí a máa kó wọn síbi kan, a máa entertain wọn. Bẹ́ẹ̀ ní Ìkòròdú bí, bóyá tíṣà tó bá múra dáadáa ṣá ló máa rí nípa ìgbà. Ẹ́ will you shut up? I'm talking. What's wrong with you? What's wrong with you? Please maintain decorum. Àná níṣẹ́ ni mo gbé Bíbélì mi tí màlẹ́kà ń tọ̀ mí wá wípé kí n gbé ìgbésẹ̀ tí mo gbé yìí. Ẹ̀kọ́ yóò lè dà tẹ́ ẹ̀ bá tọ́.
Síbẹ̀ yẹn o, ẹ bá má kó lọ fún wọn bẹ̀ yẹn. Ẹ lọ fún sí kókó láti wá. Ẹ̀yin lẹ́gbàá tẹ́lẹ̀ ìgbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin kẹsàn ọ̀tẹ́ bá ti sẹ́ lọ mú ẹ̀jọ̀ ẹ bá ti sẹ́ lọ mú 4,000 síbẹ̀. Hallelujah. Torí mo fẹ́ àwọn ọmọ tó máa bá wa ṣe ètò kan nísinsìnyí. Hallelujah. Bí olùṣọ́ àgùntàn or a wool shepherd tó bá tún gba ẹ̀kọ́ ní abẹ́ àtẹlẹsẹ̀ Jésù fún ọdún kan tí ò tún lè ṣòótọ́ lórí ₦1,000, there is something is wrong somewhere. We have problems. Olúwa bá wa tán ìṣòro wa. Hallelujah. Àmín. In 732, Apáláṣẹ lágbàlá ọ̀run.
Tí wọ́n ń ṣe fún àwọn olùṣọ́ àgùntàn tó fẹ́ gba àmì òróró olùṣọ́ àgùntàn, kì í ṣe bí àwọn kan ṣe ń gbà nísìnyí. Wàá gbé Bíbélì, bàbá kan sọ pé èpè púpọ̀, àdúrà díẹ̀ náà fi fún olùṣọ́ àgùntàn ní àmì òróró torí àwọn nǹkan kan. Hallelujah. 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 Àti ìrí ẹ̀rí wípé gba ilé ìwé ìkọjá lára gbogbo yín. Àti ìrí ẹ̀rí. Ẹ̀mí àlùtà, we no go gree. Ó sì wà lára ọ̀pọ̀lọpọ̀ yín. That is not the word of God. That is not the word of God. Sowore ni president nígbà tí mo wà ní Unilag. Ṣe pé kò kúrò lára ẹ̀ even till now. Ọ̀rọ̀ tí a gbà, iṣẹ́ la gbà láti fi ṣe. Òun ló ń sọ fún ẹ pé nígbà tó lọ sọ ìjọ mímọ́ kalẹ̀, pẹ̀lú ayọ̀ la fi ń ṣiṣẹ́ Olúwa, torí pẹ̀lú ayọ̀ la sọ ìjọ yìí kalẹ̀. Ìwé máa ń gbé Romans chapter 12, ó ní àwọn tó ń pín fún ni, ó ní kó máa ṣe pẹ̀lú ayọ̀. Bí ọba jẹ́ bàbá olówó tó fẹ́ tó pín owó káàkiri, tó bá ń ṣe báyìí pẹ̀lú ẹ̀, ìdálẹ́bi ló máa gbà pẹ̀lú ẹ̀, lóòótọ́ owó ẹ̀ ni. Today, ọ̀pọ̀lọpọ̀ wa a ṣiṣẹ́ pẹ̀lú ayọ̀, a gba ẹ̀kọ́ pẹ̀lú ayọ̀, a fúrúgbìn pẹ̀lú ayọ̀. Ìdíwù ní ọdún kan, bóyá bí ọdún 5 sẹ́yìn ní ìsinyìí, wọ́n fẹ́ riot lọ́jọ́ graduation, wọ́n fẹ́ riot lọ́jọ́ graduation. Lọ́jọ́ graduation, kẹ̀tẹ́ kí ló gbà? Bí a bá ní orí ọ̀fẹ́ ní ọjọ́ yẹn, sílẹ̀ kó fa certificate wọn ya, kó wọ́n bẹ̀rẹ̀ fresh, tí wọ́n bá rẹ́dì kó padà sílé wọn. Nítorí pé tí a bá ti gbé ìwé ẹ̀rí ilé yín lọ́wọ́, a ti sọ pé you are not the image of the school. Kì í ṣe image school ẹ̀ portray ní ìwọ̀nba kan tó rọra ṣẹlẹ̀ yìí. Not the image of the school. This is not CBI. It's not CBI. Hallelujah. Ìkejì, apáláṣẹ lágbàlá ọ̀run. Apáláṣẹ lágbàlá ọ̀run. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run, ìjọ mímọ́, wọn àwọn high table yìí, wọn ní láti kóòtù Bíbélì. Iṣẹ́ náà wọn lágbájá, irùngbọ̀n ẹ̀yẹ lọ fa yẹ́sà ní, ó lè máa sáré jáde máa lọ ra blade, ó lè máa fa sọnù. Torí àṣà yẹn ti wọlé nísìnyí. Àṣà yẹn ti wọlé. Mo lọ síbi kan lọ́jọ́ kan, olùṣọ́ àgùntàn kan wá síbẹ̀. Ẹ máa ṣe bí Muhammed ló wọlé ní àsàlálà ní wàsálà pẹ̀lú gbogbo tó gbé wọlé. Gbẹ̀tọ́ olówó ni, kò sẹ́ni tó máa bá sọ. Òun ló ń gàrí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ó dẹ̀ wọlé, gbogbo ẹ̀ dẹ̀ bá ó dẹ̀ ti jáde. Àṣà tá a pa nínú ìjọ mímọ́ tí ò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, Corinthians chapter 11, ó gbégi lé. Èèyàn mélòó nínú yín tẹ̀ wá ní báyìí ní àwọn aṣáájú lè sọ pé lọ ṣe báyìí tí ò dẹ̀ ní kùn? Ẹ lè ṣe torí ẹ ti kùn láàárọ̀ yìí. Ẹ ti ṣe àdúrà láàárọ̀ yìí. Ẹ ti ṣe we no go gree. Ẹ ti ṣe láàárọ̀ yìí. It's a clear cut examination failure wípé àwọn ọmọ yóò tí ì kọ́ ẹ̀kọ́, ẹ̀ tí ì kọ́ ẹ̀kọ́. Hallelujah. Ẹnikẹ́ni tó bá wà ní orí tébù yìí, àbí ẹnikẹ́ni tó bá dúró síwájú yìí, má bọ̀, má bọ̀, má bọ̀, àbúrò mi, má bọ̀. Come, yes. Kó jẹ́ ẹni yìí ni mo gbé máìkì fún nísìnyí, tó bá bá yín sọ̀rọ̀, kí lẹ máa ṣe? Ẹ́ yes sir ni. Kí ni mo pè é? Ó tẹ́ yín lọ́rùn o, kò tẹ́ yín lọ́rùn o, yes sir ni. Kí ló fà á? Ẹ̀yin náà ṣe máa dúró níwájú ìjọ Ọlọ́run.
Gbà tó bá pè pàdé tó wá, tí wọn bá pè pàdé wọn jẹ inú. Àwọn tí ò bá wá, ìwọ náà máa dé bí ó máa pè pàdé wọn ní jẹ́ inú. Kó tó máa sọ nìyẹn. Ṣé èpè lọ́ṣẹ́? Èpè kọ́, ó lè dàbí èpè. Ìwọ tó o bá fún wa, ìwọ náà ní lẹ́ni fún ẹ. Ṣé èpè lọ́ṣẹ́? Ó lè dàbí èpè. You don't know, ẹ̀ mọ tó kàtà ẹgbẹ́ wọ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣiṣẹ́ olùṣọ́ àgùntàn, ẹ̀ mọ̀ rárá. No, you don't know. You don't know. Sẹ́gbẹ́ ló máa yunifásitì lẹ́wà. It's okay. Oh, you are in order, but not here. Àṣẹ lẹ́yìn náà máa pa lọ́jọ́ iwájú. So tẹ́ ẹ bá lè gbé kán pàṣẹ fún yín ní ìsìn, tẹ́ bá pàṣẹ nígbà yẹn, ta ló máa dá yín lóhùn? Àwọn ọmọ ìjọ tó máa dáwó ṣe iṣẹ́ sí wọn lápò ni? Ṣe iṣẹ́ sí wọn lápò ni? Àbíkẹ́ ní kọ́ dáwó, olùṣọ́ yìí dáadáa lọ́sẹ̀ tó kọjá, kí lè fi ṣe? Àwọn kan sọ, wọ́n dẹ̀ ń rí ìyá ẹ̀. Ẹni bá bèèrè lọ́wọ́ olùṣọ́ àtàkùn kí ló fowó ṣe, á ṣe kí ni o, á jẹ pàṣẹ ẹ̀. Hallelujah. Hallelujah. Mo gbọ́ ìpè ọ̀dọ́ àgùntàn. Mo ti máa ń sọ tipẹ́. Student tó bá gba bíbá yìí kọjá, ìṣẹ̀lẹ̀ ẹ̀ka ṣẹ̀ṣẹ̀ lọ ṣe ìrìbọmi fún wọn kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà lọ gba àmì òróró àkọ́kọ́. Nítorí tí wọ́n máa ń ṣe Ọlọ́run nínú àìmọ̀ kò lè rérè gbà. Jésù wípé John 17:7-17, ó ní bí ẹ̀yin pé ẹnikẹ́ni bá fẹ́ sìn, ó ní láti mọ̀ nípa ọ̀nà yìí. If you don't know the word of God, èèyàn máa tàpá sí Ọlọ́run, á jẹ́ rò pé inú òun ni Jésù ń gbé. Ẹ̀kọ́ tí a gbà, a fi pè wá sí ọ̀dọ̀ Jésù ni o. Nígbà tí Jésù dé, la bẹ̀ sí gba àwọn èèyàn sí ìgbàlà. Kò sẹ́ni tó rí ìgbàlà gbà until ìgbà tí Jésù dé. Kò sí. Gbogbo wọn ni wọ́n fail. Abraham, Moses, Jacob, Joseph, gbogbo wọn pátápátá, gbogbo àwọn wòlíì, gbogbo wọn ni wọ́n fail. Because they were sent away empty handed. Jésù pòwe fún wa. Gbogbo wa la rán lọ ní òfo. Nígbà tí bàbá yẹn sọ pé jẹ́ kí n rán ọmọ mi, bóyá wọ́n sọ pé ọmọ mi ní eléyìí. Ah, wọ́n ní ọmọ rẹ o, tàbá pa ilẹ̀ yìí máa di tiwa, wọ́n dẹ̀ pa. Ìpè ló ṣẹ̀ṣẹ̀ dé nígbà tí Jésù dé. A ti bà á jẹ́. First century church ó ti parẹ́, ó ti kú. Torí ìjọ lọ́nà ṣe pé ìjọ mímọ́ wá. Ẹ wá gba ìpè yìí ní àkọ́tún. Ẹ jẹ́ ká dúró nínú ẹ̀. Ẹ jẹ́ ká dúró nínú ẹ̀. Ẹ jẹ́ ká dúró nínú ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ rí mi gẹ́gẹ́ bí ara yín, kẹ́ ẹ rí ara yín gẹ́gẹ́ bí ìjọ. Ó máa dúró ní ipò mi gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, àbí kó ti wà ní ipò olùṣọ́ àgùntàn. Àwọn wọ̀nyí ní ọmọ ìjọ ẹ. Ṣé o fẹ́ pé nǹkan tó ṣe lára káwọn ìjọ ẹ ṣe fún ẹ? Tó o bá fẹ́ bẹ̀ sí tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ mi tó dúró sí yẹn. Because there is nemesis. There is nothing you can do about it. Ẹ̀jẹ̀ Jésù ò lè pa nemesis rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ò lè parẹ́. Torí ẹ̀jẹ̀ Jésù la fi kọ Galatians 6:7. Ó ní ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó tàn yín jẹ. Ẹnìkan ò lè gan Ọlọ́run. Ohunkóhun tó ní kálukú bá gbìn, ó máa ká. Even if I call you stupid, if I call you bastard, yes, I never ṣe. Torí pé wọn náà ṣì máa pa àwọn kan bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú tó máa ẹ̀sẹ̀ ẹ̀gbẹ́ kan tó máa apologize lọ́jọ́ kejì. Ṣùgbọ́n tó bá ti fọ́ ìgò mọ́ aṣáájú ẹ̀ lórí, wọ́n là wá náà láàké. Wọ́n là áké mọ́ orí ẹ̀ bá orí ẹ̀ máa là sí méjì ni. Because ohunkóhun tá a bá ṣe, òun ló ń lọ wájú yẹn, ó ń lọ síwájú wa ní a ṣì máa lè bá. Are you ready láti gbọ́ ìpè ọ̀dọ́ àgùntàn, láti tẹríba ní abẹ́ àgbélébùú, láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run nígbà tó wọ̀ àti ìgbà tí kò wọ̀? My pledge tàbẹ́ jẹ́ nìyẹn o. If you are not ready, àyè wà fẹ́ tó bá fẹ́ tọ̀ ní ìsinyìí. Tó bá ti tọ̀, kó ya gbẹ̀gbẹ́ rẹ̀ wọlé jáde, kó pa àwọn yẹn lọ, ẹjọ́ ẹni orí yọ, ó dílé o, ẹ bá mi lé. Kó má bàa di pé mi ò mọ̀ ní. Kí ló ń bá wa sọ? Àwa la ṣiṣẹ́ owó wa, what's this nonsense?
Ẹ jẹ́ ká gbà á bẹ́ẹ̀. Bólúwa ṣe fẹ́ nìyẹn. Kò sí accident ní ọ̀dọ̀ Ọlọ́run o. Kò sí kí ni? Ohun tó ṣe ní àwùrọ̀ yìí, ṣé accident ní lọ́dọ̀ Ọlọ́run? Ó ti mọ̀ nípa ẹ̀ka tó fi ìpìlẹ̀ ayé sọlẹ̀. Ìrẹ̀lẹ̀. God bless you, my dear. Are we set?
Yes, sir.
Are we together?
Yes, sir.
God bless you in Jesus' name. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí pé ìtẹ̀sí láàárọ̀ yìí, Olúwa dáríjì yìí. Olúwa kọ́ gbogbo àmọ́ ṣe. When I say I, you put your name. For instance, I, Adewale Emmanuel Shitu, you put your name there. I. Táyọ̀ oníwèé lọ́wọ́. Torí mo ní àìsàn àwọn ọmọ ṣèwé yẹn báyìí. Nǹkan tá a fẹ́ kàwé o. I. Madam, ẹ̀ orúkọ yìí. Ẹ̀ pè mí gbọ́. I. Ó máa forúkọ ẹni o, ó máa pè mí o, ó gbé o lọ. I believe that God, the Almighty, descended Celestial Church of Christ through Reverend S.P.J. Oshoffa, Pastor, Prophet, and Founder, Celestial Church of Christ, worldwide. I believe that God decreed that this church will cleanse the world. I hereby surrender and rededicate myself to this work of cleansing the world under the guidance of the pastor. I hereby promise to be diligent in the task ahead of me. I promise to live a life worthy of Christ Jesus. I shall be diligent in the part two of the course during the academic year. I shall surrender myself for any assignment I may be required to do, whether convenient or not. I promise to uphold the commandments of God as stipulated in the Holy Bible and in the tenets of Celestial Church of Christ. I promise maximum obedience and loyalty to Jesus Christ. I promise maximum obedience and loyalty to Jesus Christ. I promise maximum obedience and loyalty to Jesus Christ, my Lord and to his representative on earth under a lawful constituted authority, Church of Christ. So help me God. Write today's date. Your name. Your signature. Ẹ̀yin tẹ̀ ní àwọn oníbàárò ẹ̀ ràn wọ́n lọ́wọ́ o. Báyọ̀ tèmi wà lápò mi báyìí sìn, báyọ̀ mi wà lápò mi. Ọmọ iléèwé kò ní báyọ̀. Your GSM number, your campus or station.
I acknowledge the presence of our Father in the Lord, Most Reverend Evangelist Oshinowo. You may please come to the high table. Thank you very much, sir. You're welcome. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ jọ̀ọ́. Ẹ pàtẹ́wọ́ fún ẹ.
Trying to scatter. I don't expect it. Ìwọ tó bá ń sọ ọ̀rọ̀ tó yàtọ̀ sí pledge nísìnyí, it shows you are unserious. Today's date, your names, your signature, your other side. Jesus, what is this? Ẹ lọ fún ẹ̀yẹ. If I were you, I'll be contemplating lórí nǹkan tí mo ti fi nára mi dá májẹ̀mú yìí. Màá tún gbà lọ́wọ́ ẹ̀ kó yà kó yọjú kó yà lọ fún májẹ̀mú yẹn sórí fóònù ẹ̀. Are we all set? Is anybody still writing? Yes. Your today's date, your name, your signature, GSM number, campus station. Ẹ jọ̀ọ́, àwọn tó ṣì ń kọ̀wé, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́ bí àwọn ọmọ tó máa kọ orúkọ wọn sí. Látẹ̀kọ́.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run aláṣeyọrí, gbogbo ohun tó níbẹ̀rẹ̀ ló lópin, síbẹ̀ kì í ṣòpin ẹ̀kọ́, òpin ẹ̀kọ́ sì tẹ̀síwájú sí i. Ṣùgbọ́n sí ìpele àkọ́kọ́ àwọn ọmọ rẹ̀ rèé, bàbá, ipa ayọ̀ tó wà nínú èyí tí ń ṣe àṣeyọrí jẹ́ kó bà lé wọn. Bí ẹ ti fi ọjọ́ sóní, Olúwa wà pẹ̀lú yín lónìí. Ẹ jẹ́ ìpè náà, àṣẹ ọ̀run sì tẹ̀lé ní orúkọ Jésù, ẹ ò ní ṣe lásán. Agbára tó fi fún àwọn ìṣáájú nínú iṣẹ́ náà tí wọ́n fi ṣe, wọ́n lórúkọ wọn sì ní ipa. Lórúkọ Jésù, orúkọ rere kò ní fi yín sílẹ̀. Ẹ ó nípa ayọ̀ sí i. Ìrìn àjò yín sípa ẹ̀kọ́ yìí ní orúkọ Jésù á lọ déédéé sí. Ẹ ò ní kùnà ògo Ọlọ́run. A sì ti gbà bí ìgbàgbọ́ pẹ̀lú èyí tí ṣàgbélébùú. Ẹ fọwọ́ sí i, ẹ forúkọ sí i, ẹ fi ọwọ́ sí i. Ní orúkọ Jésù, ayé ìdíbàjẹ́ kan ò ní wọnú ayé yín. Agbára tí ń gbé ni ró nínú ọ̀rọ̀ rẹ̀, lórúkọ Jésù, á gbénú ayé yín, á gbé yín ró. Ẹ láyọ̀ nínú Olúwa. Ìrìn àjò yín á yọrí sí rere. Ojú ìgbàgbọ́ ò ní tì yín, ẹ ò ní kábàámọ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run á yí yín ká. Ẹ ṣàṣeyọrí. Jésù Olúwa wa.
Ẹ lọ jókòó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ gbà pé ẹ bá ẹlẹ́dàá yín dá májẹ̀mú wípé ìfẹ́ Ọlọ́run nìkan lẹ́ẹ̀ máa ṣe nìkan, ẹ̀ ní ṣe ìfẹ́ èṣù ní gbogbo ọjọ́ ayé yín. Ẹ jẹ́ ká tẹ̀sí sáwọn bàbá wa rẹ́tọ̀.
Wọ́n dìde. Hallelujah. Yesterday night, While I was thinking on what should I tell my people today, the Spirit of God told me that I should speak to you on growing as a Christian. Growing as a Christian. What is growing? Growing describes the process of increasing in size, quality, intensity, maturity. If we refer to organic matter, you see, when you plant a seed, it buds up and it grows into a big tree. So also, when we give birth to babies, they don't remain the same. They grow. 3 months, the baby starts to sit down, or by about 8 months, some start to walk. So they are not static. And so growing means moving up. Your business to grow as well, and so on. Then we say, as a Christian, growing as a Christian, who is a Christian? You have not displayed to me today that you are Christian. I had you argue with yourself in such a way that in fact it's almost leading to a physical combat. This morning, I was wondering, are we Christians at all? Jésù sọ fún wa pé ẹnikẹ́ni tó fẹ́ jọ́mọ ẹ̀yìn mi, kí ló láti ṣe? Ó láti sẹ́ ara rẹ̀. You have to deny yourself. You are claiming right, a right you don't have. And you think you are following Christ who left his glory in heaven because of you and me, because of humanity, he came into this world. The Bible makes us to understand that though he was a son of God, he suffered so many things. Hallelujah. And after that suffering, okay, open Hebrew 5:8. Hebrew 5:8. Quickly. You don't have a Bible there? Hebrew 5:8. Can somebody help us? Though he were a son. Okay.
Bí ó ti jẹ́ ọmọ ni.
Bí ó ti jẹ́ ọmọ nì.
Bí ó ti jẹ́ ọmọ nì. Síbẹ̀.
Síbẹ̀.
Ó kọ ìgbọ́ràn nípa.
Ó kọ́ Ìgbọ́ràn.
Nípa ohun tí ó jìyà.
Nípa ó kọ́ ìgbọ́ràn nípa ohun tó jìyà. Ẹ̀hẹ́.
Bí a sì ti sọ ọ́ di pípé.
Iṣẹ́ ní ìgbọ́ràn ìyà tó jẹ yẹn ló sọ di pípé yẹ.
Ó wá di orísun ìgbàlà ilé.
Òun ló fi di orísun ìgbàlà tí gbogbo wa sọ pé a di Kírísítẹ́nì, a di ọmọlẹ́yìn Kristi. Hallelujah. Ẹ ṣe. Hallelujah. Anyway, somebody was speaking to you and just said you have just started the ABC of the Word of God, theology. And knowing God, but theology is deep knowledge of God. Hallelujah.
Hallelujah.
So I have not seen any sign in any form to show that we are following Christ. Well, what I have written down, I will just read quickly. And when we have references, we will look into one or two. We will look at all the references. It's unfortunate that I didn't prepare this thing earlier enough. I would have typewritten it and give you copies. But notwithstanding, I will make sure that I'll put it out and then you can have copies when next you come to your school. Becoming a Christian is beginning a whole new life. Beginning a whole new life. Some things don't change. For example, you are born with your own individuality. Gbogbo wa nígbà tá a bí wa, the traits, ìdàgbàsókè àti òkú tá a fẹ́ jẹ́ àti kọ́ pẹ̀lú wa. Psalm 139:16 tells you that. Hallelujah. He said, while you are yet being unformed, while you are in your mother's womb, when your mother does not even know that a life has started growing, everything you want to be on earth has been written down. So, each and every one of us, we have our individuality, we have our speciality. Nǹkan tá a fẹ́ jẹ́, nǹkan tá a lè ṣe, bí a ṣe jọ wà yìí, we are all full of different abilities. Hallelujah. Therefore, you are who you are, and God has given you great gifts. Waiting for you to develop them. The gift God gave to you is in you. You have to develop it. Coming here, learning about Christ is to help you so that you can develop your own ability. Christ, being the Son of God, he suffered and yet he did not sin. Hallelujah.
Hallelujah.
Though we are human, when we commit sin, we should realize we are sinners. And we should go to God and confess. First John 1:9 tells us that. Now, if we confess our sin, He is merciful and just to forgive us all our iniquities Hallelujah. Therefore, there are some things which you may have to change. You see, there are some traits of life which you pick up while you are growing and which cannot lead you to heaven. For such things, you have to change them. If you look unto Jesus, who is the author and finisher of your faith, model yourself, model your life, you follow his example. Hallelujah. Others, suddenly or gradually, you have to give them out. Maybe there are some wrong things you have to give up. Maybe there is a part of you, of your life, which needs better control. As I was talking for you before, like our brother Paul, he remarked this morning, he said, "You don't know Awosanya when he was like this, you know him the way it is now. And now, it is now gentle." Because, hallelujah. Because the life is going away gradually. If it were before, I would have packed my certificate and I would have gone. Today, we would have closed it, doing nothing. We said we'll be here 10 o'clock. Were you here 10 o'clock? By even at when we start, when we filed in, one or two of you just came in to collect the gown. Àwọn tá a wò tó ń wò lọ. Hallelujah. So it's not that of Christianity. We have to change. We have to be disciplined in thought, in everything. And we have to show love. Jesus Christ told you in John 13:34, ó ní òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kó fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí èmi Kristi ṣe fẹ́ yín. Ó nígbà tí ẹ̀yin bá ṣe èyí, àwọn ní ayé yóò mọ̀ wípé ọmọ ẹ̀yìn mi lẹ̀yin ṣe. Ẹ sọ̀rọ̀ kékeré, ẹ sọ́ dìjà. Báwo la ṣe fẹ́ rí Kristi nínú ayé yín? Báwo la ṣe fẹ́ rí Kristi nínú ọ̀nà yín? Hallelujah. Hallelujah. So there are some things you have to change. Èèyàn nìkan ló máa bá ń ṣe o, ìwọ fúnra rẹ ló máa develop ara rẹ. You are going to change, you are going to correct this thing. Even in your home, you have to be showing people that you have accepted Christ as your Lord and Savior. Hallelujah. Perhaps you want to change your outlook or your goals in life. Kí ni mo fẹ́ jẹ́? While I started, I had my first degree, BSc Economics. And what am I teaching today? Theology. The Word of God. I have to change the goal. When God said no, in fact, I was running an errand in my office. When I heard the word, when God said, "Can I not provide for you more than all this?"
Was driving to my office in Apapa, Nokia Road. When I heard the word, "Can I not provide for you more than all this?" I got to the office, I put papers and pen together. I resigned. My secretary said, "Ọ̀gá, wọ́n sàsí yín, pé kò sẹ́ni tó sàsí yín." Olúwa pè mí. I have to answer his call. I have to change that goal. Looking for money, forget about that. But to do the word of God, as we read daily, thy will be done on earth as it be done in heaven. So I have to change. Here I am today. Maybe if I have not changed, I will not reach 80 years. I am a young man o. I am still going to marry 700 wives. Don't worry. Hallelujah.
Hallelujah.
You see, because the goal God gave to you, and each and every one of us, God has given us goal. We only pray that the Holy Spirit will guide us so that we can realize the goal God has given to us and will do His will. Like Jesus Christ told us in John 4:34. He said, My food is to do the will of Him that sent me and to finish His work." That's what we have to. My dear brother by my side, I think he was an electronic engineer for the University of Lagos. Now he's a shepherd. Our brother register as well. Eh? I call him Penguin. Penguin. Those are the publishers of English before. Now he's a shepherd. Before no man. We have to, because the Holy Spirit will tell you, and until, and I only pray that God will help us so that we can realize the purpose for which He has created us for. Hallelujah. Now, whatever happens, you need to grow. As a Christian, there are some tips for becoming a strong Christian. I want to give you those tips now for becoming a strong Christian. The first one is attend church worship regularly. Attend church worship regularly. The church is not a building, no. It's not a building you are talking about, you are looking into. But it is a life family of people. Growing in understanding as you are taught. Hallelujah. That's why the Bible said we should not neglect the assembly of our fellow men. Hallelujah. Let us see what Hebrew 10:24 to 25 want to tell us about that. Hebrew 10:24. If you don't have the Bible, I have mine. I can read it. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ni, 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 ká má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn, ṣùgbọ́n kí a máa gbára wa ní ìyànjú. Bẹ́ẹ̀ni, hallelujah. Láti rí pé torí pé bí àná ti lọ, we can't rewind yesterday back, can we? And every day we are moving closer to our home. If we are moving closer to our home, what are we going to tell Baba God when we get there? Kí la ó wí? Kí la ó sọ?
Like the apostles did in Acts chapter 2, 42. Acts chapter 2, 42. It says,
Wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́
wọ́n dúró ṣinṣin nínú ẹ̀kọ́ ẹ̀kọ́ àwọn àpọ́sítélì
àwọn àpọ́sítélì àti ní ìdàpọ̀
àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Hallelujah. Ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, unfortunately, àwa ìjọ àkọ́mọ́. Ó ti ẹ̀ bèrè pé kí ni ẹ̀kọ́ àwọn àpọ́sítélì? Some people told me it is the Bible. Yes, it's part of it. It's part of it that developed into the Bible. But the apostle doctrine, there are many. In fact, I am writing on it now. There are about 40, 40 different types. Hallelujah. A dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì. Èyí Bíbélì tá a jẹ ẹ̀kọ́ fún wa kọ́ta. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún la dúró títí tá a ṣe àṣàrò nínú rẹ̀. We just come to the church. Meri moyamo. Meri moyamo. And we go back. Eh? Without knowing that we come here to dine and wine with God in His word. Jésù sọ fún wa nínú John 6:33, ó ní ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò ní èrè. Àwọn ọ̀rọ̀ tí mo sọ fún yín wọ̀nyí, ẹ̀mí ni wọ́n, ìyè ni wọ́n. Ǹjẹ́ a wo àwọn ẹ̀mí wọ̀nyẹn? Ǹjẹ́ a gba àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn? Tá a bá mọ̀ pé ẹ̀mí ni wọ́n, wọ́n tó lè sọ wá di ìyè. Ǹjẹ́ a ti ẹ̀ wò ó? No wonder David said, "Thy word have I kept in my heart, and I may not sin against thee." Nǹkan tá a bá wá sí church, tá a bá wá nígbà gbogbo, àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa wò tó lè build wa, tó lè jẹ́ ká yí padà. Àwọn ni coming to church, coming to fellowship. That was if my brother said, many of you, you don't know, fellowship is having deep thought, deep thinking about the word of God. Hallelujah. So that is the first step. Well, yeah, it has been read in Yoruba. I will read it in English. And let us consider one another to provoke unto love and to good works, not forsaking the assembly of ourselves together, as the manner of some is, but exhorting one another, and so much more as ye see that the day approach. But exhort one another daily, while it is still called today, lest any of you be hardened through the deceitfulness of sin. Hallelujah. That is the first step. Coming together. Even in your home, bring your children together. And that's why it said, a family that prays together, stay together. Hallelujah. You can start being the shepherd right from your home. Two, we should learn to live for others. We should learn to live for others. Some of us, We cannot deny ourselves anything for the sake of anybody. And yet we call ourselves Christians. Eh? Look at our mentor, Jesus Christ, who left his glory in heaven, came to this world, came to this sinful world. Hallelujah. Live for others as well as yourself. As you take care of yourself, you should live for others. And that's why fẹ́ ìkejì yẹn bí ara rẹ̀. We apply that in our daily thinking and in our movement as a disciple of Christ. These are the things that should be seen within us. Hallelujah. The more you help other people, whether as an individual, through your church, or in community or organization, the more you will enjoy living as a Christian. What did Paul tell us in Ephesians 2:10? Ephesians 2:10. For we are his workmanship.
Nítorí
Nítorí
Nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀
nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere
tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn.
tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ káwọn kó lè máa rìn nínú wọn. Hallelujah. And in English it says, "For we are his workmanship,
For we are created in Christ Jesus unto good works, which God hath ordained that we walk in them.
created in Christ Jesus unto good works which God has ordained that we should walk in them." Workmanship. God has ordained you so that a help to your fellow man. Hallelujah.
Hallelujah.
How do you raise your fellow man? When you do that, you are working for God. Hallelujah. You say, how do I raise myself? How do you raise yourself? You still need a lot. In fact, there are some, anyway, don't let me mention that to you. When we continue, when we meet again, maybe we will discuss it. In fact, there should be a forum whereby those who leave this school, we should have a way of coming back so that we can learn more. Because the end hasn't come. We have just beginning. I read every day. In fact, when you are under the dictate of the Holy Spirit, you will not sleep o. Hallelujah. Hallelujah. So, let us see, let us buttress what we have read in Ephesians 2. Let's buttress it with Ephesians 4:24. And somebody should go to Titus 2:14. Ẹ gbé ọkùnrin tuntun wọ̀. Èyí tí a dá nípa ti Ọlọ́run ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́. Ká gbé ọkùnrin tuntun ni wọ̀. Ẹni tí ẹ gbà gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín. Ìwà tó wù ọkùnrin tuntun ni ẹ gbé wọ̀, ẹni tí a dá nípa òdodo. Now, Titus 2:14.
Who gave himself for us.
Ẹni tí ó fi ara rẹ̀ fún wa. You see, Christ gave himself to us so that he can bring us to God. Ní kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Yes. Bẹ́ẹ̀ni, hallelujah. Hallelujah.
So I've given you two steps. Can anybody remind me of the first one? Hallelujah. The first one, the first step I gave you.
Attend church regularly.
Eh?
Attend church regularly.
Attend worship regularly. Orin ìjọ kan sọ pé ẹ̀sìn ẹ̀sìn yìí ní yóò gbà wá là, ẹ̀ṣẹ̀ wa ẹ̀sìn ẹ̀sìn tí a yìí. Kì í ṣe Jeremiah nìkan ní ẹ̀sìn yẹn o. Nígbà tí ẹ bá tún ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ fi ṣe wà. Bí Jacob ṣe sọ fún wa, ẹ James 1:22 tó ní ẹ má ṣe jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà nìkan bí kò ṣe olùṣe ọ̀rọ̀ náà. Ẹ ti mọ̀ ní ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Hallelujah.
Pure religion and undefiled before God and the Father is this: to visit the fatherless and widows in their affliction and to keep himself unspotted from the world.
Hallelujah. Now, the second thing I gave to you, the second tip I gave to you is what? Live for others as you live for yourself. Thank you very much. And the third one is this: learn to depend on Jesus. What did I say? Learn to depend on Jesus. Ọ̀pọ̀lọpọ̀ ló wa wọ́n á mú wa wá ní ẹ̀ka lọ, ẹ wá lọ lágbára. Irú ìpọ́njú náà tì wá sí. Learn to depend on Jesus. Jésù nìkan ni mo ní ní bàbá. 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 Ẹ bá mi orúkọ rẹ̀. Ẹ bá mi orúkọ rẹ̀. Ẹ bá mi orúkọ rẹ̀. Jésù nìkan. He has given us his own special gift, and that is the Holy Spirit. He told us, look, in John 4, John 14, 15, he said, "If you love me, you keep my commandments." And verse 15 say, "I will implore the Father, he will send down the Comforter, who will be with you forever, he will be living with you, he will be directing you." Like he did direct me yesterday night. When I said, "What will I talk to you?" And he said, "Tell them about growing as a Christian." And I took my paper immediately and pen. I started writing as he was telling me what I do. Hallelujah. So, when you depend on Christ, look, you wọ́n driver o. Hallelujah. Hallelujah. There might come a time you might think, "Am I really following his will? Am I doing his will?" He listen to you because ó sọ pé òun rẹ̀ sílẹ̀, òun fi fi pa ọ́. Deuteronomy 8. Hallelujah. Òun fi mánà bọ́ ọ láti jẹ́ kó mọ̀ pé ènìyàn kò wà nípa láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde. Hallelujah. Hallelujah.
On him, live on his word, meditate on his word, day in, day out. It is only there. Èyí tẹ́ ta ìfún yìí just a two for life, a two for life. Kọ́kọ́rọ́ kẹ. So every day, find time when you communicate with God. Ẹlòmíràn lè jẹ́ midnight nígbà tí ọwọ́ ti pa, tí ẹsẹ̀ ti pa. Ìgbà yẹn ló máa bọ́ lọ́rùn sọ̀rọ̀, ló máa ka Bíbélì. Ìgbà yẹn ló máa yẹ, ìgbà yẹn he give you new inspiration. Hallelujah. So these are the things tí o gbọ́dọ̀ ṣe láti lè grow in Christ. I will soon round up, ẹ má worry. Hallelujah. So the Holy Spirit who strengthens us in tough times, the Holy Spirit who reminds us of Jesus' words, it's the Holy Spirit that helps us to pray, give us power to do what God wants, and help us to grow to become like Jesus. John 14:26. But the Comforter, which is the Holy Spirit, whom the Father will send in my name, he shall teach you all things and bring all things to your remembrance, whatsoever I have said unto you. There are so many references. John 18:26, John 16:7, Acts 2:33, John 16:13, and 4 John 2:20 and 27. Second to the last step, learn to live one day at a time. Hallelujah. Learn to live one day at a time. Ohun tó ti ṣe lánàá, gbogbo mistake tó ṣe lánàá, gbàgbé ẹ̀, èyí face it. How you want to commit those mistakes today. Hallelujah. Bíbélì sọ pé ká má ṣe àníyàn nípa ọ̀la. Ọ̀la ṣe àníyàn nípa ara rẹ̀. Ó ní búburú èní ó tó fún. Hallelujah. Ó tó fún ara rẹ̀. So nítorí náà, live one day at a time. So we worry about the future and lose confidence. Jesus says to us to take one day at a time. You can find more in Matthew 6:33 to 34, when he says, "Seek ye first the kingdom of God and his righteousness. All other things shall be added unto you. Take therefore no thought for tomorrow, for the morrow shall take thought for the thing of itself. Sufficient unto the day is the evil thereof." Keep close to God. When you sin, admit it to God and keep an honest relationship with others. Keep an honest relationship with others. Hebrews 12:14 says, "Be at peace with everyone and holiness, without which no one will see." Hallelujah. And the fourth step and the last step, read a section of the Bible daily. Read a section of the Bible daily. Mi sọ pé ká gbọ́ ẹ̀tọ́ ìdílé. Make sure you read a part and you see how the Holy Spirit will be talking to you and will be guiding you. Then you know that you are not living your own life, you are living the life of Christ. He will be guiding you. I pray that the Holy Spirit will Will interpret these words into our hearts. And make us better disciples of Christ.
We have not known the end. Very best.
We are getting closer.
Godwin, ó yá gbé anointing nínú.
This our something is happening Here in this great church.
Authority. Yes.
Máa kọ orúkọ o, máa kọ orúkọ o.
It's a convocation.
Convocation.
Yes. Of the students that have just completed their diploma course.
14, 15, 16. Adeola, are you supposed to be there? Please.
Okay. Okay.
Half Hour Television TV.
Orí ẹ alẹ́ ẹlẹ́gbẹ̀rún ẹ̀fẹ̀ ẹlẹ́gbẹ̀rún.
Ẹrẹ́rìn ẹrẹ́rìn.
Ṣé fẹ́ lọ fi gbaṣẹ́ Central Bank?
Wọ́n tó pẹ́ dé ló wá yà.
Ẹ filẹ̀.
Ẹ wá ìta ń tọ́jú o, èmi ò rí fọ́tò mi nínú bíbá yìí o.
Ó ti sọ nìyẹn.
Ẹ ó wà ń bẹ̀. Ó yá, pásọ́nà, pásọ́nà, pásọ́nà.
Ah, ẹ̀yin gan mo rò pé ti wà bẹ́ẹ̀ o.
Àárín mo fẹ́ dúró sí.
Ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Nítorí pé mo ga àbí. Àárín mo fẹ́ dúró sí.
Ẹ wá akílódé.
Ẹ jẹ́ mọ̀ kọ́ ẹ jẹ́ ká ṣe mẹ́ta mẹ́ta so that ẹni Ẹ jẹ́ ṣe mẹ́ta so that ẹni jáde kúrò ní background yẹn.
Àwọn olójó ìnùwà last.
Ẹ mẹ́ta mẹ́ta ẹ.
Ó yẹ ẹjọ́ ìwọ̀n.
No, wọ́n lọ fẹ́ ṣe mẹ́ta mẹ́ta.
Tí kò bá fà yẹn jù.
Wọ́n á máa béèrè ẹgbà lọ́wọ́ yìí. Ẹ jẹ́ àtètè gbàgbọ́ máa wá fi tún dànù sí. Ẹ̀rí ń pa mí. Bí àlẹ́ pàpà tí wọ́n ti rẹ́jẹ̀ láàyè.
Wọ́n bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo.
Institute will take over from here. And I will advise that you all conduct yourself respectively in accordance with the rules and regulation of the school. You are about to embark on your convocation in respect of the diploma course that you have taken the course so far since the last, or rather the beginning of last year. And I will advise that each and every one of us conduct ourselves in accordance with the rules of the school. Those that you have invited, you are responsible for them, and I don't know any other program that you have prepared for them, but I hope you take good care of them. It's not going to take us more than maybe 1 hour or two to complete the entire program. Please, do accordingly in accordance with what you have been told to do. Over to you. I have about 24.
Ẹ maintain ní line kan lè get it clear.
Obìnrin yẹn ń kọ́, àwọn obìnrin ń kọ́, wọ́n ti ká obìnrin mọ̀.
Mẹ́ta ti pé, obìnrin ti pé.
Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún yín? Káwọn ènìyàn ló rán yín yẹn. Ẹ̀kọ́ wọ́n excuse fún wọn yá.
Ẹlẹ́dàá máa yé ràn mí lọ́wọ́. Mú lè rí ayọ̀ gbogbo ọ̀nà ọ̀fàyè rí. Wá wá Jésù Olúwa wa.
Ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. A kún ọjà sókè. Ẹni tó bá rí àánú gbà kì í ṣìwà wò. Ó nílẹ̀kùn àánú ṣí sílẹ̀ fún yín, ẹ̀yin graduate, fún àwọn èèyàn yín tó tẹ̀lé yín wá lónìí, àti fún ìjọ yìí, àti fún gbogbo wa. Ẹ gba kọ́kọ́rọ́ náà, kọ́kọ́rọ́ Dáfídì. Olúwa ṣílẹ̀kùn àánú fún wa. Bí èèyàn bá wà láyé tó bá ti rí àánú gbà, ó mà ti parí o. Olúwa jẹ́ ká rí gbà lónìí àti ní gbogbo ọjọ́ ayé wa. Nínú prógrámù òní, Àánú ńlá kó fọhùn fún wa, àdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́.
Ẹgbà yìí. Ó wá sọ fún Ọlọ́run bí mo ṣe máa rìn ín tí ayé máa bá mi yọ̀, tí àwọn ogun ọ̀run máa bá mi yọ̀. Olúwa mú mi rìn bẹ́ẹ̀. Àdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run alágbára, Ọlọ́run aláàánú àtolórí ọ̀fẹ́.
Àwọn ọ̀rẹ́ ti gboyè.
Nínú àánú rẹ̀,
Wọ́n tún ti gbé àwọn èèyàn wá. Ẹ wá wò mí, wọ́n ti
Olúwa, jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó darapọ̀ mọ́ mi. Olúwa, bá mi rìnrìn àjò yìí, kọ́ mi láti mọ̀ ọ́ ṣe. Olúwa.
Àwọn àjọ àtàwọn ìyá mi wọ́n ti ra fún ọ̀fọ̀.
Oya.
Wọ́n ní Délé ló ń gbé nọ́mbà 1 náà ní gọ́vnà wọ ìfilẹ̀ fún.
Yes, one there. Okay. Yes.
Báwo ni màmá bá wà bí bá wí?
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.